Wọ́n ń bá mi sọ, wọ́n ní kí n yí òfin yìí padà. Aníkin, ibo là á bá yàrá já lórí ọ̀rọ̀ yìí?
Ta ni ìlú? Ta ni ìjòyè? Kí ni à ń pè lọ́ba gangan? Ẹ̀yin ò mọ̀ pé apàṣẹ wàá ni à ń pè lọ́ba. Ẹni tí ó bá tẹ́ lọ́rùn, ẹni ó fìlú lẹ̀ kọ́ kọrí bòmí kó lè gbé bẹ́ẹ̀.
Aníkin níkùn.
Bẹ́ẹ̀ ni àṣepọ̀ ń tọ̀hún ó mú ẹ̀yìn odi nílùú nù. Bó bá sì tún ọba, ọba ni ó kúrò lẹ́yìn odi kó sún. Ẹ sọ fún ọ pé ọba o, Adégòkè o, kò létí mọ́.
Ó dáa kẹ́ ẹ fẹ̀yìntì Elédùà ju kẹ́ ẹ fẹ̀yìntì ẹni tẹ́lẹ̀ ẹ fẹ̀yìntì lọ, torí gbogbo eré tó sá òun ni láti pa yín. Ṣé mò ń parọ́ ni?
Àkànmú.
Kábíyèsí.
A ní kí o sì wá pa mí, èmi rẹ̀ ò ní jáàtì tẹ́lẹ̀, kí ló fẹ́ pa mí fún, kí ló fẹ́ gbà ń bẹ̀?
Ẹ má bínú, ẹ fẹ́ sọ fún mi pé ẹ gbọ́ rí pé ìyá pọmọ ẹ. Ẹ fẹ́ sọ fún mi pé ẹ gbọ́ rí pé ọmọ bíbí inú bàbá kan ó sì pa bàbá rẹ̀.
Abiyamọ wo ni ó wà pọmọ rẹ̀?
Àṣàbíamọ tí ò lè pọmọ ẹ, ayé tá a wà yìí ni kò sóríṣiríṣi tí ò kì í ṣẹlẹ̀.
Ṣé wo wàá gbọ́? A ní kíní kún yìí ṣe èèyàn tó lè dẹ́mi mi légbodò, èmi mọ̀ dáadáa.
Ó lè dẹ́mi yín légbodò kábíyèsí. Wọ́n ní odò tó bá tójú ẹni kún, wọ́n ní ó lè gbé ni lọ. Ẹ bẹ̀rù ẹni tó mọ ìbẹ̀rẹ̀ yín. Kábíyèsí, ẹ rìn síwájú kẹ́ ẹ wá agbára kún agbára tó ju èyí tó ti ṣe fún yín lọ.